Ẹ káàárọ̀ o, ilẹ̀ káàárọ̀ jíire, ẹ káàárọ̀. Ojúmọ́ ire ni èní máa jẹ́ fún wa o. Ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo àgbáláyé, ní gbogbo ẹ tí ń gbọ́ mi. Ẹ jọ, táwa kígbe gbàmígbàmí, tí a bá tí ì rí ìyípadà, a ní dákẹ́ o. Ẹ jọ, ẹ bá wa bẹ Máyégún, olórí ọmọ ọba Akilẹ̀ Ìjẹ̀bú, ẹ bá wa bẹ̀ wọ́n o, kọ́ dáwọ́ agbára yìí dúró, ó ti pọ̀ jù. Kọ́ má dá sọ̀rọ̀ ṣe wa mọ́, kọ́ jáwọ́ ń bẹ̀, kọ́ máa kí anybody láyà ní pé àá àní gbé títa àwọn ló máa ṣẹṣẹ́. Ẹ tún lérí lẹ́ka tẹ́ ń yọ́ sọ, tẹ́ ń yọ́ sọ, òun là ń yọ́ gbọ́ o. Ẹ tún lérí lẹ́ka ní pé àní kí n tẹ́ ń fà lọ yìí, ní pé ó máa wọnú àwẹ̀, adúkọjá àwẹ̀, nípa wọnú àwẹ̀, adúkọjá àwẹ̀, ní pé àfi ìgbà tí ẹ bá pin wá lẹ́mìí, tẹ́ bá pín iṣẹ́ wa lẹ́mìí láti jẹ́ kí àwọn èèyàn jà, ẹ fẹ́ da ìjọba síwájú rú. Ọlọ́run ní fún yín ṣe, Aláàjì. Orí wa, ẹlẹ́dàá wa kò ní fún yín ṣe. Gbogbo èròǹgbà yín láti jẹ́ kí Èkó yìí dàrú nítorí ọ̀rọ̀ National Union, Ọlọ́run ní fún yín ṣe. Àwọn tó de orílẹ̀-èdè yìí mú, àwọn onílẹ̀ orílẹ̀-èdè yìí, wọ́n ní fún yín ṣe. Ẹ̀ ń kọrin àkàbí ọ̀gá mi aláàánú ló jẹ́. Ẹ̀yin tẹ́ ń kọ àkọ́bí ọ̀gá mi ẹgbẹ́ aláàánú ló jẹ́, sálàánú lẹ́yìn jẹ́. Ẹ lọ mú máníjà yín wá tó ń bá yín ṣáwó. Ẹ mú ẹ wá gbé wa gbélé wa lórí ní Ìsọ̀lọ̀ local government. Ẹ mú yẹn gbélé wa lórí. Ọmọ ló lè sọ̀rọ̀, ọba ló lè sọ̀rọ̀, ìjòyè lè sọ̀rọ̀, ọmọdé, àgbà, àlejò, onílé, àlejò, á lè sọ̀rọ̀. Nítorí pé kí ni ẹ máa ní? Ẹ máa ṣíwájú, ẹ mọ DIG, ẹ mọ IG, ẹni tó bá sọ̀rọ̀ ẹ máa rán lẹ́wọ̀n. Ẹ lè rán èmi lẹ́wọ̀n o, ẹ lè rán èmi lẹ́wọ̀n. Tó bá wí lọ wí bọ̀, ẹ máa ní tàbá di ké fún aṣíwájú, ó máa gbọ́rọ̀ yín. Tàbá di forí ké fún, tàbá di forí ké fún president wa pé ó máa gbọ́rọ̀ yín. Tẹ́bá ní pé ẹ mọ̀ ké, àwa gan àmọ̀ ké. Ẹ jẹ́ ká gbé bucket wò, ká bá sunkún sínú bucket, ká wo plate bá kọ́ kún, ká wo omi ojú ẹ, omi ojú ògo wa, ká wo èyí tó bá kọ́ kún ní bucket yẹn. Ẹni tẹ́ mú wá sí local government sọ̀rọ̀, ó ní aráàlú rárá, ọmọdé ìlú sọ̀rọ̀, àgbà ìlú sọ̀rọ̀, arúgbó omi tó ó ní wọn lára. Tó bá yàgà fún èèyàn ní adìyẹ kan báyìí, ó máa pọ̀sẹ̀ sí gbogbo àgbáláyé ni nígbà òun ṣoore. Ẹ̀yin tẹ́ nǹkan pé aṣáájú àgbà aṣáájú ṣe dáadáa, ẹ fẹ́ wọra yín mọ́ ní àsìkò yìí, ìkànnì yín, ẹ fẹ́ yọra yín. Ah no, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹgbẹ́ yìí àjọ wà nú ẹ̀ ni, ẹgbẹ́ yìí àjọ wà nú ẹ̀ ni. Ẹ lóyà yóò ṣe loyalty, yóò ṣe loyalty, ìkànnì yín. Ẹ fẹ́ wọra yín mọ́, so káwọn èèyàn máa dárúkọ ìsìn. Ẹ fẹ́ yọ ara yín, ẹ fẹ́ wẹ ara yín, ẹ lọ mú kọ̀kọ̀ tuntun, ẹ fi wẹ ara yín kúrò nínú ẹgbẹ́ yìí, kúrò nínú orúkọ aṣíwájú. Ẹ̀ẹ́dẹ̀ lóyà 100%. Is that loyalty? Ṣé Báyọ̀ láṣojú ṣé máa sọ local government nísìn? Ṣó wọlé primary? Ṣó wọlé? Ṣó wọlé primary? Tó bá wọlé primary, ẹ wá sọ. Aṣáájú ìkọ́ ló fún yín ní appointment yẹn ọ̀nà post pẹ̀lú tó yẹ fún yín ní, tó yẹ fún ní slot yẹn, ọ̀nà post yẹn, Gbogbo Èkó yìí, gbogbo àgbáláyé ló mọ ẹni tó win primary APC chairmanship election tó kọjá yìí. Gbogbo sọ̀rọ̀ ló mọ̀, ọmọdé ìlú sọ̀rọ̀, àgbàdo sọ̀rọ̀ ló mọ̀, ọmọ ọdún lọ́dìgbò fún mánéjà yìí tẹ̀ mú wa kò mú igbó ẹ̀kọ́ báyìí, igbó ẹ̀kọ́ báyìí kò mú. Mo ń bọ̀, mo tí ì dé. Aláàjì, ẹ má dá sọ̀rọ̀ ṣẹ wà mọ́. Ọwọ́ yìí à ń bọ́wọ́ yín bẹ́ẹ̀, ẹ̀dẹ̀ ń fún ọlọ́kàn balẹ̀ pé àníṣe gọ́vnà ò ní ṣeṣẹ́. Bóyá ìnìkan lẹ lè kó yìí ni, bóyá gbogbo ọ̀dọ́ àti àwọn ìyàwó wa àtàwọn ọmọ wa lọ́ní Èkó yìí ni. Ẹ àjọsọ ọmọ Ìjẹ̀bú ni, ọmọ Ìjẹ̀bú lèmi náà. Ẹ lè lébi kó láyé o, ẹ lè pa ẹ lè pa òun mágòkò tèmi lẹ́nu o. Àwa wí tán, chairman local government Ọlásọjú Báyọ̀ ó ń pè mí, ó ń bẹ̀ mí, ó ní káwọn yẹn máa pè mí, káwọn bẹ̀ mí pé kí wọ́n ṣe fídíò mọ́. Tẹ bá ṣe dáadáa, ṣé ẹ máa pè ẹ̀kọ́ pé kí wọ́n ṣe fídíò mọ́, pé má dárúkọ Aláàjì mọ́? Ṣé Aláàjì ò dárúkọ president ni? Ní àná Báyọ̀ yẹn náà, ní àná ó ṣépè fún Ṣèyí Tinubu lánàá. Bọ́tà bọ́tà kò dìbọn kẹ̀. Oníṣèyí Tinubu pé ẹjọ́ wọn kọ́. Ṣèyí Tinubu olóyè burúkú yẹn pé òun ló fún Alhaji Musa Wasego nígbà òun ló fún ní chance, òun lẹ́ kí àwọn ọmọ wèrè yìí gbé àdẹ́gbà ẹ mọ̀ nígbà o, ìwọ ló máa gbà. Báyọ̀, wàá gbà second time election yìí, chairmanship yìí, Ìgbò la fi wọlé. Ìgbò a máa vote ni, vote ma count. Anybody, ẹ jọ, governor wa, president wa, ẹ jẹ́ Igbó chairmanship yìí, ẹ jẹ́ kí anybody bọ́ta kó ra form coming wọ̀nyí. Ẹ kẹ́ everybody bọ́ta kó ra form. Ẹ má fún olórí ní automatic slot mọ́. Ẹ jọ, dúró Ọlọ́run, á ti bá sọ̀rọ̀ jẹ. Speaker Ọbaṣá, ẹ jọ, ẹ bá dá sí, ọ ti bá sọ̀rọ̀ jẹ. Tí wọ́n bá sí mi lórí, tí wọ́n jáwọ́ lórí ọ̀ṣẹ́ wa, àwọn lòdì jáwọ́ lórí òótọ́ ọ̀rọ̀ láti sọ jáde. Mo dúró ìbàyẹn náà, mo ń bọ̀, mo tí ì dé.